Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. Don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa, for any advert support, donation, for any discussion whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys. Once again, thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you, like I normally say. Let's move on. Don't forget our birthday is December 16, December 16. So I'm expecting all your gift and gifts and gifts. So the account number is going to be down pinned below in the comment section. So I'm expecting my gift, yo. December 16 ní birthday wa o. December 16 ní birthday Arẹwà o. Send my gift, yo. Ẹ tètè máa send gift yín o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò lónìí. Ẹ má bínú, ká tó wọnú ètò lọ, ẹ má gbàgbé, fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra gold, Thelma Gold ló lè ṣe o. Thelma Jewelries. Just pick any design of your choice and choose the gram that you want. Honestly, just pick it, just any design, beautiful design set wá jáde. Àwọn jàlábíà tó jojú ń gbèsè, àwọn jàlábíà ọkùnrin àti ti obìnrin, àwọn turkey wears. Ẹ tètè wá ṣe shopping o. Beautiful, beautiful designs. Choose your gold. 18 karat gold ló ń tà, new one, brand new, ọ̀ṣàrà new ní. Ẹ tún ní àǹfààní láti choose the design yín, láti choose the gram tẹ́ fẹ́ kí design yín yẹn kó tún wá. Wọ́n tún wá ní payment plan san díẹ̀díẹ̀. Ẹ tètè pé Thelma Gold o, torí ó ta lẹ́nu gidi gan ni o. Ẹ dẹ̀ má gbàgbé Àgbo Ìbílẹ̀ Solutions for all your herbal remedies of infection and diseases. Gonorrhea ló ń bá ẹ jà ní o, àbí syphilis ló ń bá yí ẹ níra, àbí vaginal discharge ni wọ́n treat treat tí ò tí rí kó lọ, àbí nǹkan ló rìn inú ara ẹ̀ tó tẹ̀ mọ́ bó ṣe ń ṣe ẹ́, noisy stomach ní, STD ní, yeast infection. Sometimes, oh, you have something moving inside your body, you don't understand it. Fertility treatment, àbí it is your fallopian tube that is blocked, àbí fibroid ló ń bá ẹ fínra ni, ṣé cancer ni, ovarian cancer ni, ṣé arthritis ló ń ṣe àwọn mọ́mẹ́ni lẹ́ni, àbí is low sperm count, àbí quick àbí weak erection, àbí quick ejaculation, báwo ló ṣe ń bá ẹ fínra ná? Before you lose hope, especially fertility people that have not seen their period in many, many months, how will you conceive without that? Kọ́kọ́ wá treat yẹn ná, wá lo ìbílẹ̀ tó dájú tó yanrantí, Àgbo Ìbílẹ̀ Solutions. Before you lose hope, +2347065559591 or call me, I will send you their number. They deliver worldwide and very, very cheap worldwide. Bó o bá ṣe ń pè wọ́n, sọ bó ṣe ń ṣe ẹ́, jẹ́ kí wọ́n já ewé àti egbò fi ṣara ẹ̀ lóore. Honestly, will you come back for a testimony? Ń wọlé lójoojúmọ́ ni o. Èmi ò kàn kí ń play ohun olóhùn àbí kí n máa gbé kíní chat òun chat wá sórí ètò mi. Tẹ́ bá ti mọ SMC dáadáa, òun lè àṣẹ wa máa play gbogbo ojoojúmọ́ lọ́mọ ń gba testimony. Ó tẹ̀ ti sún mi bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ jẹ́ ká wọnú ètò lẹ́nìí gangan gangan. So the friend of bia bosom àbí close friend of Wasiu Ayinde by the name of Bolaji Basia, gbogbo yín lẹ rántí Bọ́lájí mi Basia mi Basia mi rè o gẹ́gẹ́gẹ́gẹ́ ọkọ̀ bùkì àbùkì mi that Bolaji Basia, he wrote out a write-up concerning the wedding of Wasiu Ayinde to Rọ́pò Morohun Rọ́pò Emmanuela Ajike. Let me read what he wrote. He said, "Congratulations on your wedding. Moron, my sister. Most times when I read stuff about you on social media, I begin to wonder who are they really talking about. On what happened the other day, question mark. I guess that is one of the price I have to pay for my loyalty to my friend. Ìyàwó mi, I pray for maximum patience slash endurance As you embark on this beautiful journey. Your wedding is a place I would have loved to be, but not this time. Hopefully, when you eventually give us our baby soonest, lágbára Ọlọ́run. Ọmọ, congratulations once again. May the good Lord grant you the wisdom to manage your home as you grow older. In as much as I want to wish your new wife to be the last, but deep down me, I know that that may not be possible. But please, try not to dump one for another, since you are so blessed to have as many as you want. May the good Lord bless you with good heart and abundance of prosperity. Inshallah. Amen. That was the write-up that Bolaji Basia, a friend to Wasiu Ayinde, posted on his WhatsApp, on his, I mean, rather on his Facebook and the rest of it. Now, a lot of controversy has sprung up with that write-up of Bolaji Basia, and a supposed chat came out too, alleging to be between Wasiu Ayinde and Titi Marshal, his ex-wife. Now, to me, let me read the content of that chat. Then I'll proceed with my own amebo. Now, the chat stays from Ola. This chat, as I'm reading, like you can see it on your screen, this is a Facebook Messenger chat. Now, from Olasunkànmí yẹn Wasiu Ayinde, it says, "Gbọ̀ràn mi dẹlẹ́rù, you better shut your dirty stinking mouth before I passed your pictures with me to showmaker. This is a warning." Now, the person chatting with Wasiu responded and said, "Hey, Numbskull, my pictures, question mark, Ogun kill you. Who the F do you think you are? You are pathetic." Then Wasiu responded and said, "I will be back to you shortly." The person again responded and said, "Please do, and if you don't, you will labor in vain." Wasiu responded and said, "Gbogbo Chicago máa mọ ohun tó ṣe tílé fi jó." The person responded and said, "You are delusional," coupled with some smiling faces and faces. He continued and said, "Òfò olóṣì tó fi agídí ṣe gbajúmọ̀. What is keeping you from sending my pictures? God will punish you. Ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ́ Wasiu. Why are you not responding again? Aláyébàjẹ́. Ajá ilé master. I guess you think you are on your stage that you open that your pit latrine you cut mouth and talk to people anyhow, abi? Can't just phantom you threatening me. Thunder will fire you." The person continued and said, "Ogun máa pa ẹ́. You just got married and you still have time to hunt on social media. Olórí burúkú ni ìyá ẹ̀, olórí burúkú ni ìyá tó bí ẹ. Listen and listen." The person continued ní o. "Listen and listen very good, old swing. I will post all these for the blogs and everyone to see. If anything happens to me, you will held responsible. Baba Oni rituals, olè. Go and return all the money you dubiously took from innocent people in the name of coming to America. Olóṣì tó fi agídí ṣe gbajúmọ̀." Now, that is the chat that surfaced on the social media ní èní yìí. Now, the chat had this heading that, I mean, this title of a conversation between K1 and ex-wife Titi Marshal. Now, if you go by the content of that chat, this is just my own analysis, which I'm very sure of to some extent. Now, if you are going by the content of that chat, me, I'm going to say that is not Titi Marshal chatting with Wasiu Ayinde. That will be because Titi Marshal Is not in Chicago. They didn't meet themselves in Chicago. She does not reside in Chicago. She's in Nigeria. Now, why would Wasiu be telling that person that I will send your pictures to Showmaker? Is it Titi Marshal pictures that Wasiu wants to send to showmakers or what? So, to me, I don't think that chat is between Wasiu and Titi Marshal. That chat will probably be because Wasiu ló kọ́kọ́ bẹ̀rẹ̀ conversation yẹn tó sọ wípé gbọ̀ràn mi dẹlẹ́rù. That was the first thing he said. He said, "Gbọ̀ràn mi dẹlẹ́rù. You better shut your mouth before I pass your pictures with me to Showmaker. This is a warning." Now, I don't think that will be that he's sending that or he's talking to Titi Marshal. That conversation to me is not between Wasiu and Titi Marshal. It's going to be between Wasiu and somebody else entirely. Note, I did not say that is a chat between him and Bolaji Basia. I mean, I don't know, but I don't, what I know is that that chat is not between him and Titi Marshal. Hey. Now, moving on again, before Kintosh analysis, so another write-up came out again. And this one is saying, let me read it out. Oh. I just feel this urge to clear Ella's name, that is Emanuela's name, as many friends and fans have discussed this Anifowose family thing with me, and the general consensus was that Ella and Titi were friends and one backstabbed the other. Straight up, Titi and Ella were never friends, period. Moving, the person continued and said, in the past, Ella had patronized her and that was all that was between them. Customer slash seller relationship. Chikeina, bẹ́ẹ̀ ni ẹ ṣe kọ́ mo ṣe ń ka yìí o. By the way, there was nothing between Ella and K1 all of that time. Three people orchestrated what culminated to yesterday's marriage ceremony. The three people are 1. Bolaji Basia, 2. Gistlover, 3. Laret, Pasuma's ex-girlfriend. How do I mean? Question mark. The person continue. Bolaji Basia was the first to do a post insinuating that there was an affair between Oga and Ella. The person that the writer is saying Oga, I think that person means K1. At this time, she was in Ile Oko. That is, this writer is telling us that Bolaji Basia was the first person to make a post in his insinuating that there was an affair between Oga and Ella. Remember that when this matter came out, then I made that and I told us that analysis that this thing, the speculation came out where we bloggers got it from was from Bolaji Basia. Remember I said it nígbà yẹn o. Hey. Ẹni yẹn wá sọ fún wa wípé at that very time in time when the matter just came out, you know, all Bolaji Basia did then was posted a picture of Emanuela and Wasiu, and I think he wrote something beautiful people or something in that caption. Mo ti gbàgbé. Ó dà pé beautiful people ló kọ sí caption yẹn àti nǹkan kan ló kọ síbẹ̀ ńgbà yẹn. Ẹni wá sọ fún wa wípé at this time she was in ilé ọkọ, that is, Emanuela was in ilé ọkọ as at 4 weeks back, as at 4 weeks ago. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà was it not last month náà ni? So 4 weeks ago, last month o, oṣù tá a ṣe parí tán yìí o, ilé ọkọ ni Emanuela wà. Ẹ máa gbọ́ lọ, ẹni ẹ tún wá ní. At this time, she was in ilé ọkọ. Gistlover caught up with Bolaji Basia post as he smelled something and dug deeper and made same public. Remember I said it then. Now, when Gistlover did his thing, Laret, not a fan of Titi, commented, "Irú kí lèyí ọmọ Anífowóṣe." Titi and her friends in a different social camp descended on Laret. They used her failed relationship to abuse her. They used her juju moves to retain Pasuma to abuse. Remember, this person is also confirming that Laret was doing juju when Pasuma said he is not doing again. Ó bẹ̀rẹ̀ sí ní máa ṣoògùn káàkiri, òun gan ti fẹnu ara ẹ̀ sọ. They used her childlessness to abuse her, which is very, very absurd. They used every negative that they know about her to abuse her. Now, Lara warned Titi, told her to call off her friends, but she did not stop them. And then how did you know it was Titi's friends that were doing all that? I mean, Larat náà ní àwọn ṣé èyí ni wọ́n ti ń bú Larat ní gbogbo nǹkan yẹn? Ṣáwọn ọ̀rẹ́ Títí ló ń bú Larat látijọ́ tán tó máa ń fi àwọn nǹkan yẹn bú Lara lórí Instagram wa yìí náà? Anyway, à ń sọ̀rọ̀ lọ o. Ló bá tún ní wípé told her to call off her friends, but she did not stop them. Instead, they turned it up and washed more dirty linen that Laret had in the public. Oh, they dragged her. So she struck back, and in doing so, told the world every clandestine move Titi had made as wife, the jazz point she visits, with reference to a particular one she pays in kind, etc. Ẹ rántí gbogbo yẹn àti sọ yẹn tipẹ́. Oga was flabbergasted. You know he has a bad reputation for digging into people, including his fans' wife. Oh, so you know Wasiu is always digging into people's wife àtàwọn ìyàwó fans yẹ ló bá tán. Àwọn ìyàwó ilé ló máa ń digging. Ẹni tó kọ write up ló ń jẹ́ kó yé wa bẹ́ẹ̀ o. So others were digging into his own too. Orí ọ̀gá bá laná ló bá tán. Wọ́n ní orí ọ̀gá ó bá laná. Bí gbogbo ẹ̀ ṣe dàrú nìyẹn o, bẹ́ẹ̀ nìyẹn ṣe kọ́ síbẹ̀ mo ṣe kà yìí o. Meanwhile, upon Gistlover's post, Ella's husband had angrily sent her out of the Lekki house he rented for her. Ew. So as at 4 weeks ago, ilé ọkọ ni Emmanuela wà. Nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, ọkọ ẹ̀ ní 4 weeks ago bá lé kúrò ní ilé wọn tó ń gbé ilé ọkọ ẹ̀ ní Lẹ́kí. Ọkọ lé kúrò ní ilé nígbà tí ọkọ gbọ́ wípé kẹ̀ Wàsíù Àyìndé ó ń jin ìyàwó òun, ó ń digging pẹ̀lú reputation Wàsíù Àyìndé pé ó máa ń digging àwọn ìyàwó oníyàwó ló máa ń digging, ṣó ti yé yín, ló máa ń kó iná sí àrò wọn dáadáa. Nígbà tí ọkọ Emmanuela gbọ́ ní 4 weeks ago, nígbà tí ọ̀rọ̀ yìí jáde ní 4 weeks ago, ilé ọkọ òun ni Emmanuela yìí wà as at last month o. As at last month, ilé ọkọ ni Emmanuela wà. Nígbà tí ọkọ ẹ̀ gbọ́ wípé ó dà pé Wàsíù ó ń jin ìyàwó òun, ọkọ bá lé e kúrò ní ilé ní Lẹ́kí tó ń gbé nílé ọkọ rẹ̀. So na so her husband had angrily sent her out of the Lekki house he rented for her. When the husband heard the way Wasiu was digging her, nílé ọkọ ló wà ló ti ń digging Wasiu, ló bá tán. Na so one person own spoil and another person own better o. But mo ń ka, I'm reading now, back to the reading now. Na so one person own spoil and another person own better o. While one crawled comot, another crawled into more money and fame. I blame Titi on that media war with Laret. Laret had nothing to lose. At best, Titi and friends should have ignored her. Irú kí lèyí ọmọ anífowóṣe comment on Gistlover's post. It is not that I kuku don't have a reason to bring some personal issues to the public domain, but I don't because I know I have more to lose. I've lost money sef. Still, I keep my mouth shut and move on. Anyway, Ella ti wọlé, Títí ti jáde. My own is that Oga should please remember she has the highest number of kids for him, three girls. Sir, ẹ má díjú final final o. Mò ń kà bẹ́ẹ̀ ni ẹ ṣe kọ́ síbẹ̀ mo ṣe kà ó ní. This life, respect every member of your husband's family and friends. They have their place in our matrimonial. Why post this? Ẹni ẹ tún bi rẹ̀ léèrè. Question mark. Don't forget that Ella and Titi are not friends, nor were they close.
And Ella did not get Titi in trouble, nor schemed her out her husband's favor or home. Just felt the need to clear Ella's name. FOC. Bóyá kí tiẹ̀ send bill sí ọ̀gá, e fit honour am, because this name clearing is a big one o. Shalom. There is real, aka Ọmọ Àyìndé Àjọkẹ́ Àdè. So ká wá believe nǹkan tí wọ́n kọ kalẹ̀ yìí, ìwọ tó ti pera ẹ̀ ní ọmọ Àyìndé. Anyway, that is a write-up from someone trying to clear out Emmanuela's name, that Emmanuela is not Titi's friend, which me I think is a lie. Ọ̀rẹ́ ni wọ́n ti jọ ṣe ọ̀rẹ́. Ó tún confirm ẹ̀ fún wa pé as at 4 weeks ago, last month tọ́rọ̀ yìí jáde o, ilé ọkọ ni Ella wà o. Nígbà tí ọkọ gbọ́ pé Wàsíù ń jin ìyàwó ẹ̀, ọkọ bá lé e síta. Instead of kán lọ kóun àti ọkọ ẹ̀ kan settle, ó bá ti last month ó wà ní ọkọ kan, this month ó ti wọlé ọkọ ẹ̀ míì. Congratulations, Emmanuela o. Lórí write up tí mo kà yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ gbàgbà náà, wọn ti ní arẹwà o, arẹwà this, arẹwà that, arẹwà ṣe gbá, arẹwà ṣàgbọ̀n. Fúnrara yín, fúnrara yín, ẹ judgement ọ̀rọ̀ yẹn fúnrara yín, mo dákẹ́. But for those people that are abusing Mr. Bolaji Basia for what he said, I mean, to me, I don't think, I mean, I believe he might have corrected him on this matter many times secretly in the past, and probably is tired of it. And as two close friends, if he doesn't say his own view to the public, everyone will probably believe he's 100% supportive of what his friend is doing. And meanwhile, that can also spoil his own reputation before people too. So I can't blame the man for putting it out. He must have been tired of repeating this correction to K1 behind closed doors. And one thing nípa àwọn èèyàn tó bá close mọ́yàn ni wípé tá a bá pè wọ́n kọ́ ká bá wọn sọ̀rọ̀ lóòótọ́, wọn ò ní gbọ́. Ṣùgbọ́n bó ṣe gbé sí public yìí, kí gbogbo àgbáyé bá lè máa mọ̀ pé òun ò fọwọ́ sí i o. A nítorí ilé tòun náà ní kọ́lẹ́gbà àwọn náà la máa ń pòwe pé "Show me your friend and I will tell you who you are." Ọ̀rẹ́ wo là ń bára wa ṣe tá à ní lè bára wa sọ òtítọ́ ọ̀rọ̀? Ọ̀tọ̀ ọ̀rọ̀ ló sọ. Àwọn tó wá bọ́ta tó ń bẹ̀rẹ̀ sí ní kékiri, he's a bad friend, Bọ́lájí Bàsíà is a bad friend, he's jealous, ìṣègbà ọ̀rẹ́ òṣì ni, kò ń ṣọ̀rẹ́ dáadáa, kìnnì kan kìnnì kan is a kìnnì kan kìnnì kan friend, tó ń bẹ̀rẹ̀ sí ní máa wo ẹyin sí ọ̀rọ̀ Bàsíà. Àwọn tó jẹ́ pé wọ́n ti bọ́ta ṣépè fọ́rẹ́ tiwọn náà rí o, tó wá ń sọ̀rọ̀ ti Bọ́lájí Bàsíà o. Bọ́lájí Bàsíà held his opinion for the fact that this whole matter starts from him. Òun ló kọ́kọ́ gbé expo fún wa pé Wàsíù ń jin Emmanuela. Òun ló kọ́kọ́ gbé expo yẹn síta fún wa. Bóyá òun ò mọ̀ pé Emmanuela wà ní ọkọ kàn ń jin Wàsíù lẹ́yìn ni, ó kàn ń yọ, ó ń yọ banana yẹn jẹ lẹ́yìn, kò mọ̀ pé ilé ọkọ ló wà. But since tó jẹ́ pé ó ń jìn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀, ó kàn post picture tiẹ̀ ní o. Àwa blogger lásáré fi 2 plus 2, àyè 2 plus 2 tá a lè gbé yẹn, àwa náà bẹ̀rẹ̀ sí ní dig deeper, làwa get to know wípé wọ́n ń jinra wọn ń tòótọ́. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Ẹ̀hẹ́. I don't see why Bolaji Basia needs to be abused or cursed. He just held his own opinion. He's entitled to it. Because he has a friend or he loves his friend is the reason. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí, òótọ́ ọ̀rọ̀ ó máa ń korò. And nǹkan tó kọ, mi ò fi mi ò rí nǹkan kan tó bá dé níbẹ̀. Ó advice ẹ̀ ní wípé tó o ní ìdá tí máa lé obìnrin kan lọ fún obìnrin kan. Ó ní owó, ó ní ọlá, ó ní gbogbo nǹkan, ó ní ipò, ó ní agbára láti fẹ́ méjì mẹ́ta. Mùsùlùmí gan tí wàá ní ẹ́. So o need láti ní kélé lọ fún eléyìí. O need láti stop àti máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó o bá fẹ́ fẹ́ márùn-ún mẹ́fà, o lè fẹ́ ẹ tí ò ní nǹkan kan ṣe. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, Emmanuela tó gbé náà, wọn ò jọ gbé, òun àti Fathia náà wọn ò jọ. So fẹ̀kàntẹ́lẹ̀ náà kò ń ṣe pé orí àti bóbìnrin kan gbé pò fẹ́ máa gbé pò fẹ́ máa ṣe lọ́kọ bíi normal husband and wife. No. So advice tí Mr. Bọ́lájí Bàsíà gba ọ̀rẹ́ rẹ̀, èmi ò rí nǹkan tó bá dín bẹ́ẹ̀ o. Èmi wàá mọ wáyé táwọn èèyàn ṣe wá ń ké káàkiri báyìí lórí ọ̀rọ̀ mi, táwọn èèyàn, àwọn tó bú bu, àwọn tó yìn yìn. But to me, I don't see anything bad in what Mr. Bolaji Basia said. He held his opinion on a public matter, and then since everybody is pointing at him that he's the one that first of all leak out This whole matter that an housewife is being jin and house husband. To me, I don't see anything bad in his opinion. He's hearing his opinion on a public matter. It's a public matter now. So ó dẹ̀ ní entitled sí opinion. Ó dẹ̀ ní láti clear reputation àtorúkọ tòun náà fúnra ẹ̀, kọ́ mọ́ bá sọ pé bóyá bọ́n ṣe ń bára wọn ṣe nìyẹn, wọ́n bára wọn ṣọ̀rẹ́, wọ́n bára wọn sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ Wàsíù dẹnúdẹnú, òun ló máa bá sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tí Mr. Bọ́lájí Bàsíà sọ jáde, ó fi hàn wípé tí ọkàntọkàn ló fi nífẹ̀ẹ́ Wàsíù. Ó nífẹ̀ẹ́ Wàsíù, ó dẹ̀ bá sọ òtítọ́ ọ̀rọ̀. He really, really loves his friend and he respect and want good for him. That is the reason why he could overlook bí àwọn èèyàn ṣe máa wọ ẹnu sí lára láti sọ òtítọ́ ọ̀rọ̀ jáde fún ọ̀rẹ́ ẹ̀. Lójú ti tèmi, opinion tèmi kú lèmi sọ. Mo dẹ̀ máa ń sọ pé kò really matter, opinion mi ò matter. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? You people should stop. And then for those people that like to be taking people's, èmi ò ní káwọn èèyàn on Facebook, people streaming my show on Facebook, honestly, I'm not against you streaming my show on Facebook. Don't forget, I'm not a Facebook blogger, so I don't buy that idea. But if you want to, do not take my post bí mo ṣe ń upload ẹ̀ lórí YouTube, ẹ fẹ́ máa gbé lọ máa stream ẹ̀ lórí YouTube, lórí Facebook. Please stop doing that. At least give my new video 42 hours before you stream. I don't want to mention this blogger name on Facebook. Mi ò fẹ́ dárúkọ ẹ. Mo fẹ́ kọ́kọ́ kí ẹ nílẹ̀ náà ni before kí n tó dárúkọ ẹ. So stop it. Leave it for 42 or 48 or 72 hours. You call yourself a content creator. Create content. Do not use another person's content to be your create content. If everybody is stealing other people's content, you don't see me play someone's new show. Show tí mo mọ̀ tí yàn yẹ ṣẹ̀ṣẹ̀ kí n wá gbé, kí n wá download ẹ̀ sọ́dọ̀ ti tèmi. You don't see me do that. No, I don't do that at all, at all. Tí n bá tiẹ̀ máa reference or pick a point, mo máa fẹnu summarize ẹni or kí n play ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde. Mi ò ní gbé show ní show láti òkè délẹ̀ kí n wá máa play ẹ̀ lọ́dọ̀ ti tèmi. Èmi ò kí ń ṣe. You are being paid for being a content creator. You create content with your head. So stop taking my show bí mo ṣe ń ṣe, kẹ́ wá gbé, kẹ́ wá lọ máa stream ẹ̀ lórí Facebook. It's not good. Please stop doing that. I'm warning this particular person. Mi ò tí fẹ́ dárúkọ ẹ̀, mo sì fẹ́ kọ́kọ́ kí ẹ̀ nílò náà ni. So stop it. Mo ní Facebook ti tèmi tí mo fẹ́ gbé show mi, tí mo fẹ́ gbé síbẹ̀. Fún show mi ní 48 or 72 hours. Do not take it as I upload it. Don't do that. Tó bá ti jókòó wò ní Facebook, wọn ò ní wá wò lọ́dọ̀ ti tèmi mọ́. So stop doing that. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú o. I'm sure you all remember the issue of you all remember the Lagos State rally that took place some few months back, where a stray bullet went to kill it a young girl that was selling pure water. I'm sure we all remember that. Now, Lagos State government decided to help the mother of Jumoke Oyeleke, the 25 years old shop attendant that was allegedly killed on July 3, 2021 at Ojota area of Lagos during a Yoruba Nation rally 4 months ago. After that incident that claimed the life of Jumoke, Lagos State Governor Sanwo-Olu relocated the family from their Ojota residence to a two-bedroom apartment in Ikorodu area of Lagos State. And so they rented an apartment, a two-bedroom apartment in Ikorodu area, and also gave her a 1 million naira. Now, this is what she said. Our former house was a rented apartment, but we left because the house was sold to a developer. And since I couldn't afford another house, we moved to a shanty where we have been staying for about a year before Jumoke died. It was a church member who allowed us to live in this shanty. I'm a domestic and I help people wash clothes and clean their compound. My late daughter Jumoke, who is my first child, was a sales girl.
She was hit by a stray bullet while selling in her boss's shop during that Yoruba Nation rally at Ojota. I thank the government for remembering me and my children. God will bless Governor Sanwo-Olu, and what happened to me will not be his portion. God will grant his heart desires. I also want the government to help me find a profitable job so I can train my children properly. My children used to attend a private school, but I enrolled them in a government school because I could no longer afford the fees of a private school. This new house is rented, and I would not be able to afford the rent when the 3 years that was paid for expires. So I would love to be enrolled, to be employed profitably. I would like to engage in buying and selling foodstuff with the 1 million naira that was given to her. So that was what she said. So the governor Sanwo-Olu rented an apartment, paid for 3 years for that apartment and furnished it, and gave them 1 million naira with her three other children. The Jumoke that died is her first child. She was doing a sales girl. The woman watches, I mean, people's clothes. Ó máa ń bá àwọn ènìyàn fọ aṣọ káàkiri. So wọ́n wá Ọjọ́ta ni wọ́n ń gbé àgbà tí wọ́n lọ gbalé fún wọn ní Ìkòròdú o. So ìyá yẹn wá ní wípé kán bóun náà wá iṣẹ́ àbí àwọn ọmọ òun pé báwo lòun ṣe fẹ́ máa san owó ilé. Now people, it has sent mixed feelings to for people of the general public. But what do you think about this matter? Kí lẹ̀yin tí ẹ rò gan lórí ọ̀rọ̀ yìí náà? Let's move on. Gbọ́ Kẹ́mi Bùkọ́lá ló lè ṣe o for all your Brazilian jewelries, àwọn big big Brazilian, look at lovely designs for all your handmade, already made boo dresses, beautiful. Look at this yellow, beautiful, beautiful, already sold, or even this the material that you want. Kẹ́mi Bùkọ́lá ló lè ṣe o. +23 +2348022111530. Or call me, I'm going to give you the look at this design, beautiful designs. Ṣé ẹ mọ̀ pé ọdún ló ń bọ̀ yìí o? Change your wardrobe, buy for your mommy and buy for your daddy and your families at home. They have beautiful, lovely designs. Lovely designs ni wọ́n ní, wọ́n ti rán gbogbo ẹ̀ kalẹ̀ sí beautiful styles ní o. Àti àwọn jewelries wọn tó jẹ́ wípé tẹ́ ẹ bá gbẹlura báyìí, gold lọ́ máa ní pé ẹ kó sọ́rùn o. Ẹ pé Kẹ́mi Bùkọ́lá sẹ̀. Beautiful designs tó jẹ́ pé wọ́n ṣẹ̀ já ní o, àwọn Brazilian gold jewelries, àwọn big big one, big big Brazilian jewelries ní o, big big ones. Call them, they have it, they have it. Beautiful designs, beautiful designs. Wọ́n ní gbogbo ẹ̀ lọ́dọ̀ Kẹ́mi Bùkọ́lá. Àwọn ni wọ́n lè ṣe o. Kẹ́mi Bùkọ́lá ló lè ṣe àwọn big Brazilian jewelries. Call them, they deliver worldwide.